Àdúrà ńlá kan ń bẹ, òru lèèyàn máa ṣe, náfìlà méjì ni. Àdúrà yẹn lágbára débi pé back to sender ńlá ni. Tó o bá mẹni tí máa ń ṣe àdúrà yẹn, má ro aburú sí o, torí tó o bá ro aburú sí, ìwọ laburú yẹn ó ṣe. Náfìlà méjì péré ni. Téèyàn bá máa ń ṣe, tí wọ́n bá ro aburú sí ọ lásán, nǹkan ó ṣe ohun tán, ká tó wá sọ pé wọ́n ságùn sí ọ. Náfìlà méjì péré ni, lóru lèyàn ó ṣe. Àsìkò tó bá tají lóru, ìwọ kàn dìde kó lọ sàlùwàlá. Tó bá wá ń sàlùwàlá lọ, tó bá ti débi tó fọ ẹsẹ̀ ọ̀tún rẹ̀, ṣe bisimilahi rahman rahim, kul a'udhu birabbil falak, min sharri ma khalaq, wa min sharri ghasikin idha waqaba, wa min sharri naffathati fil uqad, wa min sharri hasidin idha hasada. Ó ti fọ ẹsẹ̀ ọ̀tún tán wà. Tó bá ti wá bọ́ síbi ẹsẹ̀ kejì tó tún fẹ́ fọ̀ náà, ṣe bisimilahi rahman rahim, kul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri alwaswas alkhannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas. Ó ti ṣàlùwàlá tán bá wà lọ́nu lẹ́kọ̀ọ́ lọ yẹn náfìlà. Náfìlà yẹn bá ṣe máa kírun náà ni, àmọ́ méjì lókì. Ó ṣe bisimilahi, tó bá ṣe fatia tán, wàá wá ṣe kúlẹ̀ a'udhu birabbil falaki tó ṣe níbi ẹsẹ̀ àkọ́kọ́ yẹn, wàá wá ṣe 33 lẹ́yìn fatia, wàá rúkú, wàá kíyàn bẹ́ẹ̀, wàá dìde ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀, wàá tún ṣe fatia, wàá tún wá ṣe kúlẹ̀ a'udhu birabbin nasi tó ṣe lẹ́lẹ́ẹ̀kejì yẹn, ó tún ṣe èèyàn náà 33. Bó bá wá yẹn náfìlà yẹn tán, kó sàṣàlátù, kó lọ sùn padà. Tí èèyàn bá ń ṣe náfìlà yẹn, ó kéré jù téèyàn bá ń ṣe lẹ́ẹ̀kan láàrin oṣù kan, tí wọ́n bá rọ aburú sí ọ tàbí tí wọ́n bá ṣe tí ò dáa sí ọ ní kọ̀rọ̀, ogun ni wọ́n bá ń ṣe sí ọ ní, idán kan ni wọ́n bá ń ṣe sí ọ ní kọ̀rọ̀ ni wọ́n fẹ́ fi báyẹ̀ rẹ jẹ́, àdánwò bá àwọn ènìyàn nù ayé. Náfìlà yẹn àdúrà ńlá gidi nífẹ̀ẹ́ tó bá máa ṣe. Wọ́n fi wèrè wo wèrè, Ọlọ́run nìkan ló kápá àwọn tá à ń sọ yìí. Gbogbo ohun tó ń so mọ́ra káàkiri yẹn, irinṣẹ́ wọn náà ni, báwọn náà wọn ò bàjẹ́. Ọlọ́run ní kó sádi, òun ló lè dá sẹ̀ríà fún wọn. Àsìkò tádùá gbàjù láyé, òru ni. Ẹ̀gbọ́n tó lọ sọ fún Anabi Muhammad, wa mina layli fatahajjad bihi nafilatan laka. Maqamu Mahmud, dárájà ńlá ni níwájú Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ní ṣe fẹ́ nìkan kan nu ayé lẹ́yìn Anabi Muhammad nìkan. Òru wa lọ́lọ́run sọ fún Anabi kó dìde kó tọrọ dárájà yẹn. Kí ló dé tí ò sọ fún kó dìde lọ́sàn-án? Nítorí pé òru lágbára púpọ̀. Láyé mi, ó tún ní qumil layla illa qalilan, dìde lóru, ó dàbí ò bá ju díẹ̀ lọ. Òru lágbára púpọ̀. Gbogbo success téèyàn bá fẹ́ ṣe lọ́sàn-án nínú ayé, òru lèyìn ó fi plan rẹ̀ téèyàn bá fẹ́ kó succeed. Ẹ̀gbọ́n tá a fà sọ ni, ó ní sihamu layli la tukhti walakin laha amadun. Àdúrà téèyàn ṣe lóru, ó dà gẹ́gẹ́ bígbà téèyàn ta ọfà ni. Ọfà téèyàn ta lóru, kò sẹ́ni tí ó mọ̀ pé ó ti ta fà àfìgbà tó bá tó débi tó fẹ́ kó lọ sí yẹn. Béèyàn bá ta fà lọ́sàn-án, ojú tí ń wò pọ̀. Àwọn kan ń bẹ, wọ́n ń rí gbogbo bó ṣe ń operate lọ́sàn-án, wọ́n lè fojú já oore rẹ bọ́. Àmọ́ lóru, àwọn tá à ń sọ yìí náà busy. Ọfà tó bá ta lóru ò lè ṣe mistake, ibi tó bá ní kó lọ sán ni yóò lọ sán. Ó lè ṣe mistake lọ́sàn tó rẹ́yìn tẹ́ ń tafà lọ́sàn pọ̀. Àmọ́ lóru, àwọn tí wọn ò jó gbádùn lọ́sàn yẹn, àwọn náà busy pẹ̀lú tiwọn lóru, wọ́n ń ṣe nǹkan míì lọ́wọ́. Dìde lóru, Ọlọ́run fẹ́ gbọ́ tiẹ̀. Odidi súrà kan ní jẹ́ súràtù Léèlì, súrà òru nínú Al-Qur'anu Karim. Níbi tó ru lágbára dé, òru kan tún bẹ tó tún lágbára ju 1000 oṣù lọ. Laylatul Qadri khairun min alfi shahri, pé òru kan tún bẹ tó tún lágbára ju 1000 oṣù lọ lóru kan yìí náà. Tí èèyàn bá fẹ́ ká dùn àwọn tètè gbà, kódà tí wọ́n bá fún ọ ládùúgbà kan, tó bá wo àdúrà yẹn, tó bá jẹ́ àdúrà tó jẹ́ àdúrà gidi, bó bá fẹ́ kó tètè gbà, òru ni kó o máa ṣe. Ní tí ń bẹ́nu òru lágbára gan. Gbogbo nǹkan ló létò níwájú Ọlọ́run. Ọlọ́run ò wá fi òru ṣeré. Òru lágbára púpọ̀, kò rọrùn kéèyàn tó lè dárun mọ́jú lóru. Tó o bẹ́ẹ̀ lè wá dárun mọ́jú lóru fọlọ́run, Ọlọ́run ò fi ọ́ ṣe é bá.